Nífẹ̀ẹ́ obìnrin rí láyé mi, ìwọ ni àkọ́kọ́. I have never raised my hand on any woman in my life. Ìwọ náà tún ni àkọ́kọ́.
My husband is a monster.
Ayé ẹ fẹ́ bàjẹ́ ni.
Kí ni mo ṣe fún ẹ?
Kí ló ṣe? Kí ló ṣe? Ẹ̀mí ló mo fẹ́ sọ pé mi ò kí ń mọ́ mi tútù. And what is this?
Omi tútù kọ́ lélẹ̀ now. You just went ahead to slap me.
Ṣé ẹ rí èèyàn tí mò ń wò lẹ́yìn? Eléyìí ó padà kú o.
Ẹ̀gbọ́n ẹlẹ́gbọ̀n, ẹ kó ń bẹ̀, ẹ mẹ́nu kó ń bẹ̀, wo ni ó ti kú.
Auntie Tani. I am his lawfully wedded wife. And you see, this is my matrimonial home.
Jẹ́ kí gbogbo nǹkan tójú ẹ̀ ti rí jẹ́ kó slide, jẹ́ kí everybody come back together.
Come back together. I am married. I am legally married.
Ẹ ṣe tó bá tètè pé à ń gbó sí nǹkan, kò yẹ ká wá máa ronú báyìí náà. Kí lè ń sọ yìí?
Yóò fi dijọ́ 7 yóò.
Ọ̀rọ̀ ikú má làwọn pè fi ṣeré. Èmi má sì fẹ́ bí lọ.
Kó tó kọ́ ìwé jáde kúrò nílé mi, wàá kọ́ padà lọ sọ́dọ̀ àwọn family ẹ̀. Gbogbo owó tí mo sọ tó jẹ́ owó orí ẹ̀, wàá kọ́kọ́ dá padà.
Ìwọ ló fún wọn lówó, ìwọ ni kò lọ gbà.